Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ láti lọ ṣe ìgbékalẹ̀ ibùdó àwọn ọmọ ológun sí ìjọba ìbílẹ̀ kan. Ilé-ẹjọ́ ti dá gómìnà ìpínlẹ̀ Ondo lọ́wọ́ kọ́ láti má díje dupò gómìnà níbi ètò ìdìbò tó wà lọ́nà. Arábìnrin kan ló ti ké gbàjarè fún ìrànlọ́wọ́ lẹ́yìn tó bí ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹni tí ń ṣe gbajúgbajà adẹ́rìn-pẹ̀kẹ́ Broda Shaggi ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti di èrò ilé ìwòsàn. Ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ àti òṣèré Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù ló ti jáde kúrò láyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ejuke, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa agbábọ́ọ̀lù Sevilla, ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣe àgbékalẹ̀ ibùdó àwọn ọmọ ológun sí ìjọba ìbílẹ̀ Kwande láti lè mú ìdàgbàsókè bá ètò ààbò àti láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú yìí. Àwọn aṣòfin yìí ni wọ́n pè fún ìpè yìí lórí ohun tí ó dé bá orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ṣíṣe àgbékalẹ̀ ibùdó àwọn ọmọ ológun wọ̀nyí sí ibùdó sí agbègbè yìí yóò gbégi dínà àwọn ìkọlù tó lè wáyé lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ṣe ti tẹnumọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni láti lọ gbé òpó wọn kalẹ̀ sí agbègbè náà láti lè máa ṣe ìrànlọ́wọ́ fún ìpè pàjáwìrì. Bákan náà ni wọ́n pa á láṣẹ fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìpàjáwìrì ní orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣe ìrànlọ́wọ́ ohun amáyérọrùn fún àwọn aráabí yìí tí wọ́n fara kááṣá níbi ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ níbi ìpàdé wọn ní àwọn ọmọ ilégbìmọ̀ aṣòfin yìí tún dákẹ́ ìṣẹ́jú kan fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n ní ìgbésẹ̀ yìí òun ni ó wáyé nígbà tí ẹnìkan tó jẹ́ aṣòfin Emmanuel Udende ń ṣe agbátẹrù ọ̀rọ̀ náà, tí ó sì kọminú nípa ti ìkọlù èyí tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Kwande ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ó sì gba àkókò láti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣe àgbékalẹ̀ ibùdó àwọn ọmọ ológun síbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa ní ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́ ti dá lọ́wọ́ kọ́ láti lè má díje dupò gómìnà ní ọdún 2028. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà, Akin Egbuwalo, ni ó sọ ọ́ di mímọ̀ pé ìwé ẹ̀sùn ni àwọn ti kọ lọ sí ilé ẹjọ́ náà ní pé kí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́. Báwo ni ẹni tí ń ṣe gómìnà Lucky Aiyedatiwa àti igbákejì rẹ̀ Ọláyídé Adélámì ṣe kò níṣe ni wọn ò ní díje dupò gómìnà fún ìgbà kejì? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ondo náà ni wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì sọ di mímọ̀ pé wọ́n ti rọ adájọ́ àgbà tí ó jókòó ti ẹjọ́ náà láti yànnàná ọ̀rọ̀ náà délẹ̀ dáadáa. Nínú ẹjọ́ tí adájọ́ Tóyìn Adégòkè ṣe àgbékalẹ̀ rẹ̀ ni wọ́n ti dá gómìnà Lucky Aiyedatiwa lọ́wọ́ kọ́ wípé kò ní ohun àmúyẹ láti díje dupò gómìnà ní ọdún 2028. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọdún 2023 ni wọ́n ṣe ayẹyẹ ìbúra wọlé fún ẹni tí ń ṣe gómìnà yìí lẹ́yìn tí gómìnà àná Lucky Akérédolú di olóògbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí ìpè adájọ́ náà ló ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn pẹ̀lú ìwé òfin ọdún 1999, gẹ́gẹ́ bí àtúnṣe ti ṣe dé bá wípé ilé ẹjọ́ ti ṣe àgbékalẹ̀ rẹ̀ pé gómìnà Lucky Aiyedatiwa kò ní láǹfààní láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Arábìnrin kan tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn, ìyá ọlọ́mọ márùn-ún, Arábìnrin tí orúkọ rẹ̀ jẹ́ Mufiat Ọlátẹ́jú ló ti bí ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo ní ilé ìwòsàn tìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Ọlátẹ́jú, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́bọ̀ Thursday àná, ló ti bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba láti lè ṣe ìtọ́jú àwọn ọmọ mẹ́rin tí wọ́n ṣẹ̀ bí lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe àlàyé sí iwájú wípé ohun ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn pé àwọn ọmọ mẹ́rin yìí ni wọ́n wọlé tọ̀ àwọn wá gẹ́gẹ́ bí ọmọ tuntun. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé arábìnrin yìí, ẹni ọdún 40, ẹni kò fi orúkọ sílẹ̀ fún ilé ìwòsàn náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ọlátẹ́jú sọ di mímọ̀ pé ọmọ márùn-ún ni òun ti ní ṣáájú kó tó di wípé àwọn tún bí ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo báyìí. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé ohun tí wọ́n fi ń wo ọmọ inú scan kò fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ mẹ́rin ló wà nínú òun. Bákan náà, ọkọ rẹ̀ Olúwaṣeun Ọlátẹ́jú ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ọmọ mẹ́rin yìí ni ìyàwó òun ti bí, tí òun ò sì mọ bí ìrìn àjò náà ṣe fẹ́ rí. Gbajúgbajà òṣèré àti adẹ́rìnpẹ̀kẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Broda Shaggi ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti di èrò ilé ìwòsàn lẹ́yìn tí wọ́n yìnbọn fún un níbi ìṣẹ̀lẹ̀ kan ní ìlú Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé lábẹ́ afárá bíríìjì ti Sango Ọ̀tà lọ́jọ́ Àìkú Sunday, lásìkò tí Broda Shaggi ń ṣe àwọn nǹkan kan nípa ti ohun àwòrán àti fọ́nrán èyí tí a mọ̀ sí comedy skit. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ohun tó ṣẹlẹ̀ tó fi yọrí sí ìbọn yínyìn ni kò tí hàn sí ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí ọlọ́pàá kan ṣe sọ di mímọ̀ pé ìró ìbọn ni àwọn gbọ́ lásìkò tí Broda Shaggi ń ya fọ́nrán ohun tí ó fẹ́ gbé sí ìta láìpẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Broda Shaggi ni wọ́n gbé lọ dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn kan tó wà ní Alákòókò ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé abẹ́ afárá bíríìjì Sango Ọ̀tà ni ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó sì ń tẹ̀sí ọwọ́ iwájú láti mọ ohun tí ó fà gangan, ohun tí ó yọrí sí bí wọ́n ṣe yìnbọn. Bákan náà, ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Olúṣèyí Babáṣèyí, sọ di mímọ̀ pé àwọn kò tí lè fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde. Gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ àti ẹni tí ó jẹ́ àgbà òṣèré Olóyè Timothy Agboola, tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù náà, ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti jáde kúrò láyé. Ẹni yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó jáde kúrò láyé lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí ní ilé ìwòsàn aládàáni kan tó fìdí kalẹ̀ sí ìlú Èkó lẹ́yìn tó figagbága pẹ̀lú àìsàn kan. Agboola, ẹni tí ọ̀pọ̀ ènìyàn gbé òṣùbà káre fún nípa ìlànà tó fi ń gbóhùn sí afẹ́fẹ́ ní èdè Yorùbá àti ohun tó ní ṣe pẹ̀lú kí adẹ́rìn-pẹ́ ènìyàn. Bákan náà, ó ń ṣe ìgbélárugẹ àṣà wọn. Ní ọdún sẹ́yìn yìí ni ẹni yìí ti ṣe àwọn ohun mèremère nípa ìlànà tó fi ń gbóhùn sí afẹ́fẹ́ pẹ̀lú èdè Ìjẹ̀ṣà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà. Wọn ní ọ̀rọ̀ ìbánikẹ́dùn ló ti bẹ̀rẹ̀ sí ní wá sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe fi ojú léde, ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbóhùnsí afẹ́fẹ́, Idris Ṣọgbọ́lá, òun ló kéde ìròyìn yìí ní ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ nígbà tí ó kéde rẹ̀ wípé gbajúgbajà òṣèré adẹ́rìnpẹ̀kẹ́ àti ẹni tí ń ṣe agbóhùnsí afẹ́fẹ́, Bàbá Alájẹjù Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù ni ó ti jáde kúrò láyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Chidera Ejuke ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé tẹ́lẹ̀ ni wọ́n ń ṣe iyèméjì lórí agbábọ́ọ̀lù yìí látàrí bó ṣe pàdánù ibùdó ìgbáradì ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ní Ejuke ni ó ti padà sí orí pápá láti máa gbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lọ́jọ́ Àìkú Sunday ní pápá ìṣeré Camp Nou. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé Chidera Ejuke òun ló ti gbá góòlù kan wọlé, ìrànlọ́wọ́ kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní sáà tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláòyè Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube.
Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.